Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí wa pé ẹ kú àtàárọ̀, mo dẹ̀ kí wa pé a kálẹ̀. Nígbà Elédùmarè, ogun tá a rí kò ní borí wa, torí a gbọ́dọ̀ sọ pé a ní rógun. Mi ò ní much láti bá anybody sọ. Torí personally náà, ó rẹ ọ̀tá mi. Mi kò sọ pé ó rẹ̀ mí, ó rẹ ọ̀tá mi. Ẹni tó bá dẹ̀ ní tí sojú mi ọ̀sán àríkójú mi wú, kì í ṣe tipa àìsàn, kì í ṣe àṣàsí, kì í ṣe ìdààmú, bí ṣe pé ìrìn àjò lé ọ̀rọ̀ Yorùbá. Ìwọ tí ó bá jọmọ Yorùbá lọ́wọ́ tá a wà yìí, tó lọ ń kó billions of money tó ń kó pamọ́, tó lọ kó fẹ́ kọ́lé sí Nàìjíríà, tó lọ fẹ́ kọ́lé sí abroad, tó ń lọ kó dá ilé iṣẹ́ kan sílẹ̀ tí ò lè ran ọmọ Yorùbá lọ́wọ́, mi ò kì í ṣépè fún yàn tèmi, ṣùgbọ́n tẹni tó délé ní la rí, àmọ́ ẹni tó máa kàn lọ́la. Àná àtijẹ́ta mo ti dé síbàdàn. Yes, ìjẹta mo ti dé síbàdàn lọ́dọ̀ aláyé, lọ́dọ̀ Sunday Igboho. Ibẹ̀ la gbà togetherly, tá a gbà lọ sí Èkìtì, a gbàbẹ̀ lọ sí Èkìtì, yes, fún rally Èkìtì. Then ó pẹ́ ká tó dé Èkìtì yẹn, ó pẹ́ ká tó kò ní ọ̀dọ̀ àlàyé nìbàdàn ká tó gbéra sí Èkìtì, ká tó wọ Èkìtì fún rally Èkìtì yẹn máa lọ bí abẹ́ around 4:30 to 5 fún ẹni tó bá follow update dáadáa. Wẹ́ bàtà dé Èkìtì yẹn tá a parí tán, a kò ní Èkìtì níbi after 6. We left Èkìtì something la tó kò ní Èkìtì. Bàtà kò ní Èkìtì tán, bó a gbéra Ìbàdàn padà again, but mi ìtẹ̀lé wọn débàdàn. Mo ní láti sleep, láti sùn ní Ìkirè. Mo tó bá mọ Ìkirè, Ìkirè láti ó máa kú díẹ̀ kan dé Ìbàdàn. Mo sùn Ìkirè ni mo wà again tí ẹnìkan ti pè lára àwọn boys, pè mí ní 4:30 ìdájí. Mọ̀ pé late time gan ló fi pè mí. Ó ní wọ́n ń jà ní Ìgangan lọ́wọ́lọ́wọ́ báyìí, pé àwọn ọ̀rẹ́ èèyàn help àwọn, pé wọ́n ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ ní Ìgangan gidigidigidi. 4:30 mo tún gbéra again with this motor. Ní 4:30 yẹn mo tún gbéra again, ó tún di Ìgangan yẹn. Mo wọ Ìgangan ní around 6 a.m. láàárọ̀. So before getting to Ìgangan, àwọn oníṣẹ́ ibi yẹn wọ́n ti ṣe tó fẹ́ ṣe, wọ́n ti bà nǹkan jẹ́ gan, wọ́n ti jó palace Onígangan of Ìgangan land together with the town hall, tí wọ́n dẹ̀ pa àwọn èèyàn tí wọ́n lé ní no less than 10, 11 tí mo rí dáadáa fún ara mi. Bọ̀ kó tó di pa dé Ìgangan, àwọn yẹn kí ni wọ́n ti gbéra, wọ́n ti lọ. Kí ni mo fẹ́ fàyọ ni wípé ẹ̀yin tí ẹ jọ́mọ Yorùbá, ẹ̀wọ̀n diaspora nìkan kọ́, tí ẹ wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, tí Ọlọ́run gbà fún, tí Ọlọ́run gbàdúrà yín, tá à ń sọ pé kẹ́ ẹ ran ohun tó ń ṣẹlẹ̀ yìí, tá ní kẹ́ ẹ ràn wá lọ́wọ́, tí ẹ lè ṣe ìrànwọ́, tẹ́ ẹ̀ ń sáré ọlá, tẹ́ ẹ̀ ń sáré ọrọ̀. Yorùbá bọ̀, wọ́n ní aṣiwèrè ó ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tó máa lò ó. Aṣiwèrè ènìyàn ó ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tó máa lò ó. Ó lè máa fowó bìdílé epo, kó máa fowó ra ilẹ̀, kó máa kọ́ estate káàkiri, kó máa fowó ra igbá, kó máa fowó ra àwo. Ó mọ̀ bóyá ẹ̀mí ẹ̀ ló máa lò ó, because ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí yìí kì í ṣe pé eré ọmọdé. Haúsá ní gani ya fi ji, wọ́n ní ìrírí ò tó àfojúbà. Ǹjẹ́ ó bójú débẹ̀? Mo bá ojú débẹ̀. Mo sọ pé ó rẹ̀ mí láti àárọ̀, mo ṣẹ̀ṣẹ̀ jí ni. Mo jí, mi ní kí n tún lọ ra epo sí mọ́tò mi, and this is almost, if I my right, because time tí wọ́n fi wo fóònù, tí wọ́n fi wo aago náà mo tún fi ń ṣe program yìí. At least maybe after 7 or to 8 I'm buy. I have to buy another tank. I am not requesting money from anybody. I'm not requesting money from anybody. What I'm saying is that pé kẹ́lẹ́ mọ bí a ṣe ń tẹ̀lé program yẹn, mo lọ ra full tank kalẹ̀, because what we don't know, any call again tó tún lè wọlé. Àwọn èèyàn wa ń kú, àwọn àgbàlagbà ń kú, Wọ́n dẹ̀ ń pa àwọn ọmọdé, wọ́n dẹ̀ ń pa lọ́kùnrin, wọ́n ń pa lóbìnrin. A dẹ̀ ń sọ fẹ́yìn tí ẹjọ́ ọmọ Yorùbá tẹ̀ wá. Irinṣẹ́ wà, agbára àti kó wọlé, agbára àti rà ò sí. Ẹ bá mi share ẹ, ẹ bá mi broadcast ẹ. Irinṣẹ́ wà, agbára àti rà, agbára àti kó wọlé. Tágbára àti rà bá wà, kékeré ní àti kó wọlé. Ṣùgbọ́n kò sí, kò sí. At least ẹnì kọ̀ọ̀kan wa ń sìn báyìí, ẹni tí ò lọ́mọ nínú wa, à ní bí boys bíi 30, 40, kéèyàn mọ́ bù mọ́. At least pé pàjáwìrì pé èèyàn fẹ́ pè yẹn sì máa rí bí 20 boys pè. Tí èèyàn bá rí bí 20 boys tán wà arms, fully arms, tán wọ àdúgbò kan ọ̀ tán wọ ìlú kan, at least tí iṣẹ́ dẹ̀ wà lára wọn, tí iṣẹ́ ara wọn tún confam, tán yìn ìlú wọn tí wọ́n balẹ̀, ṣùgbọ́n táwọn yìn ìlú yàn, táwọn yẹn ré gbálẹ̀, 20 boys can deliver a town. Wọ́n á gba ìlú yẹn là. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ìdájà àwọn èèyàn wa, wọn ò ní kàn ṣe. Wọ́n ń sáré ọ̀là, wọ́n ń kọ́ hòtẹ́ẹ̀, hòtẹ́ẹ̀ tó pé iná lè bọ́ síbẹ̀ lọ́la. Ẹ wo ilé epo tán jó mọ́jú ní gangan. Ǹjẹ́ ká nílé onílé epo yẹn mọ̀ pé wọ́n máa padà jó ni? Ṣé ó máa sọ pé òun fẹ́ renovate ilé epo yẹn? Ṣé ó máa sọ pé òun fẹ́ renovate ẹ̀? Kò ní sọ pé òun fẹ́ renovate ilé epo yẹn náà. He will never dare so kó lóun fẹ́ renovate. Mo tún ẹsẹ̀ ń wọlé mi báyìí ni mo lọ rí epo, because nobody know the next call tí wọ́n tún lè pè. Bá mi gbọ́n mi yẹn, fọmúlẹ̀kùn yẹn, fọmúlẹ̀kùn báyìí kó gbá mọ́tò yẹn. Ẹranko ní ẹni ó yá, gbé gòkè, gbé gòkè, kó tilẹ̀kùn fún mi, má yẹ kó má yẹ kílẹ̀kùn mú lọ́wọ́ o. Yá, lock the door for me. Baby mi, how are you? Mo ti dé, má bínú pé mo pẹ́, ṣogbọ́. Ọ̀rọ̀ ìlú ni, má bínú. Ẹ̀rí ọmọ mi kékeré, 2 years of age, tó sọ fún mi pé, "Daddy mi, ẹ ti dé." Bó ṣe yẹ kó rí nìyẹn. Àwọn èèyàn ń kó ọ̀rọ̀ jọ, wọ́n ń kó ọlá jọ, ẹ̀ ń kọ́lé epo kiri, ẹ̀ ń kọ́ estate kiri, ẹ̀ ń kọ́ hotel kiri, ẹ̀ ń kọ́ there and there káàkiri. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sìn kì í ṣe pọ̀ ọ̀rọ̀ pé kákọ́lé. Ohun méjì ni owó ṣe pàtàkì fún sìn báyìí lọ́wọ́lọ́wọ́ sí Yorùbá wà báyìí. Ohun méjì ló ṣe pàtàkì fún owó tá a bá ní. Àkọ́kọ́, ra oúnjẹ sínú ilé bámú. Tí agbára bá gbé, ra bag of rice, ra bag of garri, ra bag of ẹ̀wà, ra ata gúngún tó lè máa bù, ata gúngún tí a tó ẹ fún bí odidi oṣù 6, rà sílé. Then tó bá rà sílé, tó bá jẹ́ pé ilé ara ẹ ló wà tó ò ní kànga, sáré gbẹ́ kànga pàjáwìrì kàn bẹ, gbẹ́ kànga tí omi máa kúnlẹ̀, tí wàá máa mu omi kànga abẹ yẹn. That is one thing. Ara tí ẹ gbọ́dọ̀ fowó ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lọ fowó yín ṣe defence. Ẹ̀yin náà defend ara yín. Odidi baálé ilé tó bá wà nílé tó ò ní ordinary àdá lásán, ó kàn ń pè é lókùnrin, obìnrin ni ọlọ́kàn fún ẹ lóko nídìí ni, ó kàn ní okó nídìí ni. You lost my number last time. Meet at Baba Dedara house. Yes, on HRM Adewale Ishola. God bless you. Don't open that door and remove this your slipper. Don't dirty my car, my friend. This is a dirty leg. I don't know where you are coming from. Where is your mommy? Mommy wà nílé. Okay. Oúnjẹ ó ń ṣẹja lọ́wọ́. All right, that is good. So oúnjẹ ká fowó ṣe ní délẹ̀ kejì, ẹ fowó lọ ṣe defence. Ẹ lọ ra nǹkan China máa fi protect ara yín. Then tẹ bá rí àwọn tó ń gbìyànjú láti sọ pé kí àwọn gbèjà Yorùbá, ẹ ràn wọ́n lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń gbomi àwa kọ̀ọ̀kan ní báyìí lọ́wọ́lọ́wọ́. Aláyé Ìgbòho ń try, ó ń try. Gani Afiji ni a jọ kúrò ní Ifẹ̀ ní Èkìtì lánàá ni around 7, 8 la kúrò ní Ifẹ̀ níbi rally Ifẹ̀. Torí after the rally, a lọ bá kábíyèsí Eléwì of Ewì Adó, a lọ kí àtàtà kí tán, òǹkàlùkù tún gbéra tún dọ̀nà Ìbàdàn. I could not go to Ìbàdàn with them. Mo ní màá dúró ní Ìkirè. I had to wait in Ìkirè. Ìkirè mo wà náà, kóòtù wọlé ní 4:30 dájí again látara ọmọ mẹ́bàá wa kan pé bàbá báyìí ló ti ṣẹlẹ̀ ní Ìgàngán, pọ́n ti fẹ́ pa àwọn èèyàn tán ní Ìgàngán. Ó tiẹ̀ yẹn tẹ̀ tún fún kún tiẹ̀. Ó ní wọ́n ti fẹ́ pa èèyàn tán ní Ìgàngán, pa àwọn pé ìdajì àwọn Yorùbá kan ti sá lọ sínú igbó.
ní òru yẹn. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo tún gbéra again pẹ̀lú ọmọ tó fún information kan pàdé mi. Mo tún kàn bí bọ́ọ̀sì bíi 10 dání, láì sí ìbọn, láì sí kankan. Àgbàgbọ́ nìkan tó wà látara pa máa gbàtọ́ wọn náà ni. On getting there, the information was late. Wọ́n ti pa àwọn èèyàn lọ, wọ́n ti pa àwọn èèyàn lọ, àwọn èèyàn tí òkú ti pọ̀ ńlẹ̀lẹ̀ lọ. Wọ́n ti jólé, wọ́n ti jó palace gángan oníkan òfin gángan, wọ́n ti jó palace ẹ̀, wọ́n ti jó town hall ẹ̀. Àwọn wo nìyẹn? Who are those people now? Ta ló wà bẹ́ẹ̀ yẹn? Get out! Kí ló wẹ́? Máa kí n kanra mẹ́yìn ọmọ yìí lọ́wọ́, ara ń kan mí o, ní dẹ̀ ń bí mi lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti jó gangan. Thank you, ma, thank you. Yes, wọ́n ti shut up, I'm coming. Wọ́n ti jó ìgangan. Àti ìmọ̀ warehouse about the palace king, àti ìgbọ́ nípa ọba ìgangan báyìí. Àmọ́ ibi tí bàbá yẹn wà, àmọ́ ibi tí ń gbé màá yẹn lọ, àmọ́ tó ṣẹlẹ̀ sí màá yẹn báyìí. I mean, I'm not here to do program because ó rẹ body gan, ó rẹ̀ mí níwọ̀nba, ó rẹ̀ mí. Mo at least mo dé kó ní gangan tí mo dé Àkúrẹ́ padà ní around that 8 láàárọ̀. Mo sùn látàárọ̀ ni, mo lo sẹ́ńpẹ́ night mọ̀ kó máa jẹ́ kójú èèyàn wù. Mo sùn ní kí n ṣẹlẹ̀ regain body. Mo tún ṣe jí again báyìí, I have to rush down to ilé epo again. Mo tún lọ ra full tank sílẹ̀, mo tún lọ ra full tank díẹ̀ pé àtúmọ̀ kọ́ tó tún lè wáyé. Ẹ má sọ pé bàbá dòsì gangan people are stupid, sir, for voting again. A lè sọ pé àwọn gangan, a lè sọ pé bí wọ́n wà stupid now. Tá a bá sọ pé gangan gbogbo náà kọ́ ló ń ṣe máa cooperate. Àwọn ọba tó sì ń ṣe tiwa, thank you, àwọn tó sì ń ṣe tiwa yẹn, àwọn tó ṣe tiwa láàrin, I'm coming, I'm coming, thank you, thank you, my thank you, thank you. Àwọn tó ṣe tiwa láàrin wọn, either they are stupid or they are not stupid. A lè máa wò wọ́n ní ọ̀kan pa wọ́n náà, ká bá pé torí pé wọ́n stupid ká wọ́n ní ọ̀kan máa pa wọ́n. A lè gbà kán máa pa wọ́n náà, a lè gbà kán máa pa wọ́n ẹ́. Ok, wọ́n ti bá ọdún kankan sọ̀rọ̀, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because èmi ò tí gbọ́ nǹkan nípa nǹkan tí mo bá rí tèmi kì í sọ. Mi ì tí gbọ́ the whereabout of Onígangan of Ìgangan land. So ó dẹ̀ jẹ́ kó máa dùn mí pé ibo ni ọba yìí máa wà, kó má di pé bí pé wọ́n ti lọ pa ẹni ẹlẹ́ni. So but adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí báyìí, àwọn kan fún mi ní information pé wọ́n ti bá Onígangan sọ̀rọ̀, pé wọ́n ti bá kábíyèsí yẹn, pé wọ́n ti rí kábíyèsí yẹn. Well, if that be true, we thank onílé, thank God. But kan tí mo ń sọ sí ni pé ẹ̀yin ènìyàn, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ ṣe ìrànwọ́, ẹ ṣèrànwọ́, ẹ ṣèrànwọ́, ẹ ṣèrànwọ́ àwọn nǹkan ìjà. A ní kẹ́ kówó ránṣẹ́, ẹ ṣèrànwọ́. Everybody cannot fight the war, but you can only assist those that are fighting the war. Everybody cannot fight the war, but assist those that are fighting it. I need your number. Àmọ́ number láti fún yín, fún yín, fún yín, fún yín. We've not seen anything. Information àtàlà là ń gbọ́. Ẹ wọ́n ní plane máa jábọ́, ẹ kíní kan kìnìkan kan, ẹ jẹ́ ká ṣe gbá kan kankan. Please. All right, type my comment in inbox. How would I do that? I will do that. I don't know how to do that. I will send my number later. When I'm done, I will give you my number or go to my Facebook account. Awishe Ogboni Ondo State. Account one. I have two account. Awishe Ogboni Ondo State. Account one. You see my message there. You see my number there. Please. Kábíyèsí, I have spoken with Ọba Ìgangan in live video. Ọlọ́run ṣeun. Aha, kábíyèsí alive. So thank God, thank God, thank God. Àdúrà tá à ń gbà nìyẹn, because èmi ò àwọn ò rí wọn bá sọ̀rọ̀ látàná, àmọ́ where about wọn. So and ó dẹ̀ ń kọ́ wá lóminú pé kí ló lè ṣẹlẹ̀ sí dídí ọba yẹn. But we thank God now that somebody said they have spoken with the king. We thank God, we thank God for that. Ẹ jọ̀wọ́, irinṣẹ́ la nílò, àwọn irinṣẹ́ gìtá gidi, gìtá gidi, kì í ṣe àwọn ẹtùrọ̀ ẹkọmísí, ẹtùrọ̀ ẹkọmísí tá máa dún bí orin, tá máa dún bí orin. Àwọn ọmọ wà lẹ̀, we are ready to go. Eléyìí, this is not the time to plan about building house or building hotel, about investment.
But this is the time láti protect, tá bá láti protect àwọn èèyàn wa. Tá bá ja àjà ṣẹ́gun, a máa celebrate together, then ọkàn wa máa balẹ̀ lórí iṣẹ́ tá a bá fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, kí sàn tó wà l'abroad nìkan. There are many of you that are in Nigeria here. You are more far, far, far better than those that outside the country, tó yẹ pé rí jẹjọ àwọn tó wà lókè òkun gan lọ. Àwọn tó wà lókè òkun dájú wọn, wọ́n ń gbìyànjú náà. Ìmí inú wọn gan, toilet ló ń fọ̀ lọ́hùn, ìmí ìnáni ló ń ṣe, ìmí ìgbẹ́ ló lọ ń kó lọ́hùn. Tó yẹ pé ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ sọ pé ẹjọ́ mu wa, tó yẹ pé ẹ ní àwọn iṣẹ́ gidi, ẹ ní àwọn ilé iṣẹ́ gidi tó pé Ọlọ́run dẹ̀ gbà fún yín, ẹ̀yin ẹ sì wà nítòsí láti ṣèrànlọ́wọ́ fún wa láti kọjú kínní yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má yẹ kí Yorùbá kúkú ya, ẹ má yẹ kí Yorùbá kúkú ya. Ń tẹ́ bá ṣe lé la máa rántí o. Ẹ I think we have governor in Oyo State. Where is he? Be asking me that question now. Be asking me the governor. Bí a tó bá dé ìlú ẹ, Oyèbánjí Prince, tó bá dé ìlú ẹ, then you be inviting the governor. And the worst part pé kí ni, till I left Igangan this morning, no police that come around, no police. Ìgbà tó ń bá sásájà ní sásá nìbàdàn, kò ju ìjà ò tí ì fẹ́ tí àwọn sójà ti dé to protect the Fulani there. Please, ẹ ṣèrànwọ́. I will not say more than that because I need to rest. We don't know what might happen tomorrow morning again. Thank you. You can still reach me on my personal Facebook account, Awishe Ogboni Ondo State, account one, Awishe Ogboni Ondo State, account two. But that first account is what I use mostly. Thank you. God bless you. Ìlẹ̀dọ̀ á gbè yín o, kò ní gbé ọ̀dàlẹ̀ lọ́lá Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.